Audio Jungle. Audio Jungle.
Bàbá wa oníwàásí àgbáyé. Nǹkan méjì kì í sábà jọra wọn. Ọ̀tọ̀ ni bíbí, ọ̀tọ̀ ni dídá. Wọ́n máa bíyàn, wọ́n ní ta ló bí wọn ọmọ alágbájá ni a máa wá lo bíbí. Àmọ́ dídá máa ń lágbára ń jọ míì ju bíbí lọ. Bàbá wa oníwàásí àgbáyé tí wọ́n wáyé, tí wọ́n fàyè lẹ̀, tí wọ́n sì lo ayé náà dáadáa, ìgbésí ayé bàbá náà wáàsí ní ń jẹ́. Ìdí tó fi jẹ́ wáàsí ni pé àwọn kankan bẹ tí ò yí sí. Ọlọ́run ọba nínú Al-Qur'an, nítorí Ọlọ́run ọba ní ọ̀pọ̀. Àmọ́ tí yẹn bá kíyèsí nǹkan méjì tọ́lọ́run ọba tó fi ṣèrègùn kò yí sí, Ọlọ́run ọba fi ṣèrègùn ni. Ìgbà tọ́lọ́run fẹ́ ṣèrègùn fún Wàlídù ọmọ Mugira, ó ní sarnin.
Sarni.
Sarni.
ومن خلقت وحيدا وجعلت له مالا ممدودا وبنين شهودا.
Ọlọ́run fi méjì yẹn ṣe ìrègùn fún Wàlídù ọmọ Mugira pé wà nábì filẹ̀ ọ wá ní èmi Ọlọ́run ọba ja'altu lahu malan mamduda wa banina shuhuda. Ọlọ́run rí pé méjèèjì ohun tó wọ́n bá ṣe fún yẹn láyé, òun ó pinnu kó tó ṣe é ni. Mala mamududa àti banina suhuda, ọmọ tí ọmọ bọ̀ tí wọ́n ní ta ló bí. Èèyàn ní ń jẹ́ bẹ́ẹ̀, èèyàn wáyé sí. A gbọ́dọ̀ pé nǹkan difficult fọlọ́wọn ọba nítorí kò sí nǹkan tí ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba lọ́rùn. Àmọ́ nù tó ṣòro ní fíjápẹ́tọ̀ ọba wọnú ilé kan, èèyàn gidi èèpọ̀ ń bẹ, yọ kàn rọ́jú bù wọ́n kàn bẹ́ẹ̀ ni pé tí yín ẹ̀yẹ gbà. Bọ́bá wọnú àdúgbò bẹ́ẹ̀, èèyàn gidi èèpọ̀, arọ́jú bù wọn nìkan àbí méjì àbí mẹ́ta pé ẹ máa pín. Bẹ́ẹ̀ ni ó ṣe nínú ìlú, bẹ́ẹ̀ ni ó ṣe nínú ayé. Èèyàn tó bá wá dé èèyàn láyé, tó bá wá já sí pé ó ṣiṣẹ́ tó fi wá hàn, tábà wo bàbá wa Alájí àgbà, ọmọ ké bàbá wa Alájí àgbà pọ̀ tí wọ́n kọ́ ń kéwú. Bí wọ́n bá fẹ́ lọ nú tàn, àmọ́ ro ń wà sí àgbáyé ò sínú wọn. Ó lè máa jọ pípọ́n nígbà kí ni ọba wí. Bá àfa ṣe lè wo tó, Ọlọ́run ọ̀fọ̀ kan sọ àfa lẹ́nu pé kí sẹ́ẹ̀rí ọmọ gbé ń sọ lẹ́nu lára eléyìí kélé káyọ̀ ọmọ yìí pé ó dèèyàn. Àwa ń ṣe lọ́mọ tí ó yin wọ́, kódà àwọn àfa àjọ òun máa ń wá. Tí wọ́n bá ṣiṣẹ́ látàárọ̀ tí wọ́n á rí i pé ilẹ̀ ń ṣú, àwọn ń lọlé, wọ́n mọ̀ á béèrè lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ta lọ́mọ tí ó tẹ́yìn ṣe, ta lẹni tó kọ̀ mí ọ̀ hàn lára rẹ̀ tíṣẹ́ yóò fi ní parẹ́. Púpọ̀ àwọn tí ń rí yeri wọn ọ̀rẹ́ rù. Wọ́n wá wọ́n béèrè lọ́wọ́ Ọlọ́run pé ọmọ àwọn olè rí ẹ̀rẹ̀ rù tọ́já sí pé ìwọ Ọlọ́run ti ní tiẹ̀ tó fẹ́ ṣe fún tẹ́lẹ̀, àmọ́ wàá fi ṣàwa ló kọ́ re wọn lọ́mọ kéwù lágbájá ni òun lọ́kọ́. Wọn á béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á sì tí sí wọn pé ìnírasẹ̀ rẹ̀ láre inú ọmọ bẹ́ẹ̀ ní bàbá oúnjẹ àti àgbáyé ni wọ́n jẹ́ fún bàbá wa Alájí àgbà. Ansaru Islami ó pòdúsì àwọn èèyàn, àwọn èèyàn sì jáde ń bẹ̀. Bàbá wa mísọ́nà tìjẹ́ ẹ̀tanú torí bàbá wọn àti àgbáyé náà ti di tànà. Bàbá lèlà níjọ́ tí bàbá lèlà Shehu Abdulrahman tí wọ́n bẹ láyé, nǹkan mẹ́ta Ọlọ́run bùn bàbá mi: kúwàtò sákírà, kúwàtò àfísà, kúwàtò làhárídà. Tí bàbá lè lábá sùn lúka lónìí, tó bá dọ̀la ayọ́gbọ́n tí wọ́n ń sọ lédè àwọn fẹ́lẹ́, ọpọlọ fẹ́lẹ́.
Ó tún wá yá yìí lẹ́dà, ó sì dá lẹ́nu ọ̀rọ̀. Àṣà Ìsìlámì gan wò ń jọ́ náà yìí pé ǹjẹ́ bàbá lélà tún kú nu wa. Ńgbà wọn kú ọkọ̀dà ń bá bàbá alájẹ àgbà yìí pé sí nǹkan ọ̀tán. Ọlọ́run ní kò tán, bó tún tọ́jú Rahimi fún ọ.
Allah. Ramani Rahimi.
Ẹ Ramani Rahimi, ó ṣeun sọ̀rọ̀ kọ́ lọ́n tó. Lẹ́yìn ìgbà tí mísánà lọ, tí bàbá Abdulrahmani tó lọ,
وبيتا
lọ́lọ́run wá yọ bàbá wa ó wà sí àgbáyé sí wa Abdulrahimi.
له في يتودد.
Bàbá Àlàmúnì. Ipe kọ́ jẹ́ ìtutù ojú bàbá wa, ìrẹ̀ǹgbẹ́ ọkàn fún bàbá wa
Alájí àgbà. Bàbá wà sí àgbáyé wa nàró tí ń jẹ́ Àsárù Islam. Gbogbo ẹni tó bá mọ bàbá náà ń di ọ̀rọ̀.
Nǹkan méjì kì í
Tó bá sì mọ bàbá náà nípa ọpọlọ, tó sì mọ bàbá náà nípa àtàn, tó sì mọ bàbá náà nípa akin, tó sì mọ bàbá náà nípa tẹríba, tó sì mọ bàbá náà nípa ọgbọ́n, báwo là á ṣe máa ń ṣe àyínìke àyínìpadà, pé báwo là á ṣe máa ń kí ayé.
ọ̀tọ̀ ni bíbí, Wọ́n máa bíyàn. Wọ́n ní ta ló bí wọn ọmọ lágbájá ni,
Ọ̀bìnrin yìí náà tí ń jẹ́ Àsárù Islam ó lè wá náà rẹ̀ bẹ́ẹ̀ ká má rí ẹ̀yà tiẹ̀ tọ́ya aṣọ Ẹni bá hun sọ ní wọn wá máa pè kan lẹ́yà èyí tó ọ̀yà látara aṣọ tí ń bẹ ńlẹ̀, ó lè má ṣe ṣe fún wọn, àwọn náà tún wá ya tiwọn.
Àmọ́ máa lágbára jọ Bàbá wa oníwàásí àgbáyé. Tí wọ́n wáyé tí wọ́n fàyè lẹ̀. Tí wọ́n sì lo ayé náà dáadáa.
Ó wà sí àgbáyé wá lo ayé Lórí gbogbo àyàtù yìí ló fi wá lọ.
Ìgbésí ayé bàbá náà wáàsí ní jẹ́. Ìdí tó fi jẹ́ wáàsí ni pé
Wọ́n wá bẹ̀ wọ́n lọ náà ní wọ́n wá sí àgbáyé ọkọ wa lóòyì. Èyí tí sì ń panilẹ́kún kí lóòyì tí ń panilẹ́kún bẹ̀ ni yí pé iná lánàá di rí i.
Àwọn kankan bẹ tí òyì sí.
أشار
Ọlọ́run ọba nínú
أريد بما في
Ọlọ́run ọba ní ọkọ̀. Àmọ́ tí wọ́n bá kíyèsí nǹkan méjì tọ́lọ́run ọba tó fi ṣèrègùn, kò yí sí Ọlọ́run ọba fi ṣèrègùn nù. Ìgbà tọ́lọ́run fẹ́ ṣèrègùn fún wa níbi ọmọ Mùgírà. Ó ní sáré yìí. Sáré yìí. Bàbá nínà sùhúdà.
Ẹ ká máa bí ara léèrè pé lánàá
Ọlọ́run tó méjèèjì tó wọ́n bá ṣe fún yàn láyé òwe pinnu kó tó ṣe é ni. Málàmà Mùgírà àti bànínà sùhúdà.
Pẹ̀lú gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ yìí Irú èrò wo lọ́lọ́run gbàrò wá?
Ọmọ tí ọmọ bọ̀ tún níta ló bí. Èèyàn ní ń jẹ́ bẹ́ẹ̀, èèyàn wá rí sí.
Azarun.
A gbọ́dọ̀ pé nǹkan difficult fún Ọlọ́run ọba torí kò sí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run ọba lọ́rùn, àmọ́ nínú tó ṣòro.
Ká má bẹ̀rù Ọ̀tọ̀ ni jalalu, ọ̀tọ̀ ni jamalu.
Lé kan.
Jamalu Ọlọ́run ọba bí bá ń lò kò sẹ́ni tí ò ní wù.
Èèyàn pọ̀ ń bẹ̀.
Àwọn tó bá gbé jalalu wọ̀ ó kálukú ọmọ fẹsẹ̀ fẹ́ torí pọ̀ bá sì nígbà náà.
fẹsẹ̀ ni pé tí yín Bọ́bá wọnú àdúgbò bẹ́ẹ̀, èèyàn gidi Arọ́jú bù wọn
ìgbà tí ọ̀mọ nìkan ni. Jalalu Ọlọ́run ọba làwọn èèyàn máa tún sí pé
bẹ́ẹ̀ ló ṣe nínú ìlú, bẹ́ẹ̀ ló ṣe nínú ayé.
kọ́ má ṣe pé èrò lọ́fẹ́ bá wa lò ní àbí.
Ó ṣiṣẹ́
Ominú gbọ́dọ̀ máa kọ̀yàn
tó fi wá hàn. Tábà wo bàbá wa alájà àgbà, ọmọ ké bàbá alájà àgbà
Irú àwọn bàbá wọn yìí bá ń lọ ọkọ̀ táyọ̀.
Bí wọn bá fẹ́ lọ
Bí wọn bá lọ ọmọ kéwú, o lè ṣe kò ń gẹ́.
Àmọ́ ronú àti àgbáyé ò sínú wọn.
Èyí tó bá wọn ìyá ń bọ́lá bá ṣe kò ń gẹ́ bọ́pọlọ rẹ̀ wá gbóná.
Ó lè máa pípa.
Bọ́pọlọ bá gbóná, ọjọ́ orí ò tí gbóná.
Nígbà tí ọba wí.
Bọ́jọ́ orí bá gbóná, ìrírí ò tí gbóná.
Bá a fa ṣe lè wó tó, Ọlọ́run ó fọ̀kan sọ àfa lẹ́nu pé kíṣẹ́ rẹ̀ ọmọ gbè ń sọ lára eléyìí kélé káyọ̀ ọmọ yìí pé èdèyàn
Bí ìrírí bá gbóná, àwọn táwọn eléyìí fara tí wọ́n fara tì tí wọ́n dúró tí wọ́n gbọ́wọ́ lé wọn.
Àwọn ìṣe lọ́mọ tí ó yíwọ́, kódà àwọn àfáà yóò máa ń wá.
Bàbá alájà àgbà Mọ́lá Ọmọ Mọ́lá Abdulrahimi, Mọ́lá Abdulrahimi, Mọ́lá Abdulrahimi, Ibo ni wọ́n ti mú tiẹ̀ lọ́lọ́ ti gbà á, ó ti gbọ́dọ̀ gbà.
Tí wọ́n bá ṣiṣẹ́ látàárọ̀ tí wọ́n á rí pé àwọn ń lọlé. Ta lẹni tó kọ̀ mí
Wọ́n ní ọ̀rọ̀ agogo òun gbàṣẹ ní ọ̀rẹ́ ti gbóná tó ní níbi ọ̀rọ̀ agogo lòun ti gbàṣẹ tiẹ̀.
ní parẹ́ wà á ti rí eri wọn ọ̀rẹ́
Gbogbo ẹ̀dá tí ọ̀bá wa lọ́rọ̀ agogo.
Wọ́n wá wọ́n béèrè lọ́wọ́ Ọlọ́run pé
Ọmọ orówó lọ fẹ́ lò.
Àwọn ọmọ àwọn olórí ẹ̀rọ wọn tọ́já sí pé ìwọ Ọlọ́run ti ní tiẹ̀ tó fẹ́ ṣe fún tẹ́lẹ̀.
Irú àwọn ohun tí wọ́n bá ń lọ tí wọ́n irú wọn Ìsáàmà mátà
Àmọ́ wà á fi ṣàwá ló kọ́ wọn náà máa tó wù lágbájá ní òun lọ́kọ́ wọn á béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á sì tún fún wọn lórí ní lásán ọ̀rọ̀ láàrin inú ọmọ bẹ́ẹ̀.
Wàkọ́bí
Ní bàbá oúnjẹ àti àgbáyé ni wọ́n jẹ́ fún bàbá wa lọ́jọ́ àgbà.
Ó ní ìdúṣe àwọn èèyàn ti jáde ńbẹ̀.
Bàbá wa
Ó ní tó ní
Bí ẹ̀ tánú.
Má má ta sunkún onímọ̀, kò sẹ́ni tó lè sunkún onímọ̀, Ọlọ́run ní sunkún onímọ̀.
Torí bàbá wọn àti àgbáyé náà ti Bàbá bàbá Léla. Níjọ́ tí bàbá bàbá Léla ṣé Abdulrahman.
Má má ta sórí
Nǹkan mẹ́ta Ọlọ́run bùn bàbá ní.
Lásán wá
Wọ́tẹ̀ wá sákìrà. Kúwàtò
kìí ṣe àdánwò tó dé ìmọ̀ ní pọ̀ lónìí, ìbẹ̀rẹ̀ Ọlọ́run ọba ń yọ.
Tí bàbá Léla bá sùn lúka lónìí, tó bá dọ̀la yọ̀gbọ́n tí wọ́n sọ lóde.
Ìbẹ̀rẹ̀ Ọlọ́run ọba tó wá kún nínú yẹn mímọ̀ yẹn a ó ní kọ́bí
Ó sọ́lá
ó ní ọdún nínú ìsìlámì, nínú ìsìlámì kòtò kan ló ti dágùn nù.
Ọjọ́ náà yìí pé ǹjẹ́ bàbá Léla Ó kódà ń bá bàbá alájẹ àgbà yìí pé sí nǹkan ọ̀tán.
Tá àmẹ́ni tó fẹ́ bí.